Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ẹni táwa ní péré yé níbi ní kí wọ́n ẹ̀mí wọlé wọn lórí. Bẹ́ẹ̀ ni ọ̀pẹ sí ní òjijì nípa lọ́wọ́, bẹ́ẹ̀ ni òjijì náà fẹ́. Àìjẹ́ tó bá kàn ní orúkọ tá a pè é fún ọ̀nà. Gbogbo ẹni tó bá rògbò ló bàbá ìfọ̀nà ló máa ń sẹ́. Àwọn ọdẹ ìlú ní péré yé mi ibi wọ́n dà ní wọn lórí. Péré yé mi ní ibi wọ́n dà ní wọn lórí. Olódùmarè wà wọlá pé ẹ ṣe pé arójú bàbá wa. Èmi máa ń sọ pé láti ìgbà tí Olódùmarè ti gbé bàbá wa ju orí ìtẹ́ bàbá ńlá wọn. Àní ọba tá a bá rí tó tí bàbá wa ń ṣe yìí, èmi ò tí ì bá pàdé. Ọba tá a bá wá rí tó ṣe kó jáde ta. Gbogbo ẹni tó bá wá ní kẹ́ mọ́ láyọ̀ alẹ́ irú wọn parí máa yẹ. Gbogbo ẹni tó bá ní kẹ́ mọ́ láyọ̀ alẹ́ bàbá irú wọn parí máa yẹ ni. Ẹ wà ń bá wọn ní ọlá débi pé ẹ̀yà orílẹ̀-èdè lówó. Ìgbà ọdún ọdún kan láyé, ọdún kan yóò wá máa dìgbà ọdún fún yín. Nínú àlàáfíà, nínú ìdùnnú bàbá, ẹ bá wọn lo ìgbà dálẹ́. Nínú ìdùnnú, nínú àlàáfíà bàbá, ẹ bá wọn lo ìgbà dálẹ́. Olódùmarè ó wọlá gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé. Awo gbogbo orin tá a ṣe fún obìnrin, ọkùnrin, ọmọdé, àgbà. Gbogbo ẹni tó bá lóun fẹ́ fi yín pa wọ́n lẹ́kún, ibi wọ́n bí wọ́n lẹ́jọ́. Wọ́n ti sọ pé eléyìí bàbá àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe dídí ayé ni. Torí pé àtọ̀sẹ́ ni kò Lódùmarè. Olódùmarè kì í sọ kẹ́kọ̀ọ́ mọ́sẹ̀. Bàbá mi ò ní ìrìsà, Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá ti sẹ́kọ̀. Ní agbára látọ̀ lọ́rùn Lódùmarè, gbogbo tí mo sọ́kà sọ́sẹ́ o. A ní sẹ́kún lórí yín. A ní sẹ́kún lórí ọmọ. A ní sẹ́kún lórí aya. A ní sẹ́kún lórí àwọn náà. Àwọn ọmọ ọlọ́fin jẹ̀bẹ́. Torí pé àsọsẹ́ ni tó Lódùmarè. Olódùmarè kì í sọ tẹ̀ kó mọ̀sẹ̀. Ní agbára látọ̀ lọ́rùn Olódùmarè, bàbá gbogbo tí mo sọ́kà sọ́sẹ́ o. Bẹ́ẹ̀ ló máa rí.
Tó bá ti fọ́ọ̀hún lórí ìtẹ́ yìí, ó lé ní 1,000 pàápàá. Àwọn èèyàn ò ní rí yẹn o. Olódùmarè rán bàbá láti wá sọ̀rọ̀ ìbùkún lólóríire. Wọn ò ní rí yẹn o. Mo lè gbàdúrà lẹ́yìn. Bàbá ṣe 7, wọ́n ṣe 14, wọ́n ṣe 21, wọ́n ṣe 28, wọ́n ṣe 50. Kò lè sí nǹkan tó máa ṣe wọ́n. Ìyàwó tó wà wọlé lẹ́yìn ní agbára Ẹlẹ́dùmarè. Ìyàwó àfinú ṣoyún. Afẹ́ ìgbọ́mọ. Gbogbo ẹbí bàbá ìkẹ́kọ̀ọ́ ò ní kú mọ́ wọn lọ́wọ́. Gbogbo ilẹ̀ Yorùbá àdìrí láburú. Mi ì tí ìlú bàbá yìí láyé mi. Ìyá mi kó tó kú. Ibà ìlà wà nígbà tí bàbá jọba. Màmá ń kọrin lọ́wọ́. Èyí tún wà ń bẹ̀. Bàbá ọ̀tọ̀ nìkan tí bàbá ń sọ. Wọ́n ní tọ́lọ́jọ́ bá ti dé. Bàbá ríran ju wòlíì lọ o. Wọ́n lọ́jọ́ ti dé nìyẹn. Dírẹ́bà mi kàn wá sọ pé, ah, màmá ti ṣaláìsí. Bàbá wa wọnú yàrá. Èní náà ni bàbá mi jáde láyé ọdún 6. Mo dẹ̀ dúpẹ́ lọ bàbá. Màmá mi dẹ̀ sọ pé bàbá ni bàbá orílẹ̀-èdè. Wípé bàbá máa pẹ́ láyé. Gbogbo yín tẹ́ wálé ní ẹ ti rájé jẹun o. Ẹ ti rájé jẹun o. Nǹkan kò lè ní ṣe yín. Bàbá yìí ṣe yàn lásán o. Òòṣà. Olórí gbogbo orílẹ̀-èdè ní bàbá. Wọ́n wá láì korí kan. Wọ́n ní ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú wa. Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú wa.
Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.